Ṣé babaláwo lẹ fẹ́ ni, àbá àfà tó gbóná, àbí àbò oníṣègùn?
Àáfà ni o. Àáfà ńlá, àáfà ńlá nílùú Ìlọrin. Challenge yẹn tún wá pé ẹ̀rù tún bà mí because àwọn iṣẹ́ àwọn nǹkan kan wà téèyàn bá ní kò sáyé, kò sáyé, Ọlọ́run jẹ́ káyé rí tiwa rò.
Àmín. Ayé ò ní mú wa.
Ẹni tí ayé bá rí, ẹni táyé bá mú tó ti rí ìrírí ló máa mọ̀ pé ayé ń bẹ lóòótọ́. Téèyàn bá jáwé títí tí àwọn tó ní ayé, àwọn tó ní ewé, tí wọn ò bá báyàn fi àṣẹ sí, èèyàn kàn já lásán ni. Ẹrù àgbà gidi ni, kò kí ń ṣe ẹrù ọmọdé. Ẹni tó ṣe àjò fún yàn, ó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ gidi, bóyá kó bẹ́ẹ̀ kó ṣe é ló ṣe ṣe, ṣùgbọ́n ẹni tó fẹ́ lò ṣó ní ajẹ́gùn lára. So nǹkan tó rọ̀ mọ́ ewé àti egbò ó pọ̀, kò ń ṣe eré ọmọdé. Ẹ̀rẹ́ lòmíì, ẹ̀rọ ọmọ 40 years, even ọmọ 50 years jù bẹ́ẹ̀ lọ wà, wọn ò lọ́kọ. Ẹ̀rí obìnrin tí ò tiẹ̀ fine, tí ò wà up to standard, wọ́n marry everyday. Níbi tí àwọn tó ń sọ pé àwọn big girl tó wà níbẹ̀ tí wọ́n rọ́kọ. Ṣùgbọ́n kí ló fà á? Ṣùgbọ́n tó wà nídìí ẹ̀ yẹn, òun náà ni ayé fi ń ṣèyàn. Nípa àrùn ìbálòpọ̀, ìtọ́jú ẹ̀ wà tó máa tó pátápátá, tí ò tiẹ̀ ní ku nǹkan kan ní àgọ́ ẹni yẹn, ìtọ́jú ẹ̀ wà. Kódà HIV, ìtọ́jú ẹ̀ wà, àtòun àti cancer. Ìṣẹ́rẹ́wé àtegbò, Ọlọ́run kẹ́ wa púpọ̀ lọ́pọ̀lọpọ̀. Bóyá kí n sọ pé àmọ́ iye, because àwọn èèyàn wọn kì í rí lè gbàgbọ́. Ẹ wo ewé àtegbò tá à ń wò mẹ́rin, oògùn òyìnbó mi náà tá à ń lò, ṣèbí ewé àtegbò yìí náà fi ṣe à ń tọ́jú àwọn òyìnbó.
Ẹ̀yin fúnra yín?
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Àwọn aláwọ̀ funfun?
Bẹ́ẹ̀ ni.
Ṣé wàá ń bá àwọn aláwọ̀ funfun lára mu? Àwọn ìmọ̀ sára wa.
Ó ń bá wọn lára mu pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Yorùbá Gidi TV.
Ọdún tuntun dé, adúpẹ́, àmúre Olúwa. Ọdún tuntun dé, adúpẹ́, amọ̀yì ẹ̀yin èèyàn. Ọdún tuntun dé, adúpẹ́, àmọ̀rírì ìfẹ́ eléyìí tẹ́ ẹ ní sí wa níkànnì Yorùbá Gidi TV. Mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ sọ nínú oore tá a rí gbà lọ́dọ̀ Olódùmarè? Mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ sọ nínú ìnáwó sí yín, àdúrà yín, àtìlẹ́yìn yín gbogbo? Mo máa mọ rírì rẹ̀ o. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan ni. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti máa wò níbi a ti ń dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣeun àtìlẹ́yìn ọdún 2025, 2026 látún wà yìí. À ń nígbàgbọ́ wípé ẹ ní padà lẹ́yìn wa, Ọlọ́run sì ní padà lẹ́yìn ẹ̀yin náà. Ẹ káàbọ̀ sórí ètò yìí o, ìyá wa.
Ẹ ṣeun.
Lọ́wọ́ yìí, àwọn obìnrin láwọn ò ní gbà, wọ́n ní àní dandan ìlú ewé àtegbò a gbọ́dọ̀ fọwọ́ pàtàkì mú. Ìdí sì nu tẹ́ fi ń rí ìyá èyí lórí ètò wa. Ẹ bá ń dárúkọ yín fún gbogbo àwọn tó ń wò wá.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo kí yín níbi gbogbo tẹ́ bá wà pé a kú àlàjá ọdún tuntun. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ ló máa parí ẹ̀ láyọ̀ àtàlàáfíà o.
Àmín.
Àlàáfíà la máa fi lo owó tá a máa fi ná nínú ọdún náà, Ọlọ́run ò ní fi wọ́n wa o.
Àmín.
Àní ṣàárẹ̀ nínú ẹ̀ o. Orúkọ tèmi ni Adéwùnmí Àríkẹ́, tí mo jẹ́ aláṣẹ àti olùdarí Àríkẹ́ Herbs and Spiritual Store tó wà nílùú Ìlọrin.
Àríkẹ́ Herbs and Tó ẹ já wò ó, iṣẹ́ tẹ́ ẹ gbé dání, iṣẹ́ ìṣègùn ni, ìṣègùn ìbílẹ̀.
Spiritual Store.
Báwo lẹ ṣe do oníṣègùn ìbílẹ̀? Ojú yín ò sì jojú oníṣègùn.
Nípa ìrírí mi, nípa ìrírí mi ní ara ìrìn àjò ayé, òun ló ní àwọn àárín kan, àárín àwọn ìrìn kan, ìgbésẹ̀ kan. So mo á gbà tí mo rí bọ́yé ń ṣe àwọn kí mo dẹ̀ ní interest nínú kinní yìí o. So eré ni àwàdà ni, eré ni. Ìgbà yẹn mo ń ṣiṣẹ́ ní company kan gbà yẹn. So eré ni àwàdà ni, mo ní, ah, weekend màá fẹ́ lọ máa fojú sí kinní, màá fẹ́ mọ bó ṣe ń ṣe àwọn nǹkan kan báyìí. From there, mo bẹ̀rẹ̀ sí ní gbìyànjú ṣàkitiyan nípa ẹ̀. Bí mo ṣe ń go deeper, ẹ̀rù kọ́kọ́ bà mí láàrin kan pé ah, torí bá ní ká wo ìpèníjà tó wà nínú iṣẹ́ yìí, ó lágbára púpọ̀. Tí èèyàn ò bá lẹ́mìí, kò kí ń ṣe téèyàn kàn lè sọ pé eré ọmọdé, pé mo kàn dé, mo fẹ́ wọ̀. Ṣùgbọ́n pẹ̀lú àtìlẹ́yìn àti oore ọ̀fẹ́ Ọlọ́run, mo rí pé mo achieve ẹ̀, mo lè dúró níbẹ̀. Ìgbà tó tún wá, tọ́lọ́run tún máa wá ṣe, tọ́lọ́run máa tún wá parí iṣẹ́, ìgbà tí mo tún máa wá marry, ọkọ tí mo tún wá fẹ́, ó tún wá jẹ́ oníṣègùn tó jẹ́ pé àgbàlagbà nínú oníṣègùn. So òun náà, ìgbà tí mo tún débẹ̀ náà pé lọ́dọ̀ wọn, challenge yẹn tún wá pé ẹ̀rù tún bà mí because àwọn iṣẹ́ àwọn nǹkan kan wà téèyàn bá ní kò sáyé, kò sáyé, Ọlọ́run jẹ́ káyé rí tiwa rò.
Àmín. Ayé ò ní mú wa.
Ẹni tí ayé bá rí, ẹni táyé bá mú tó ti rí ìrírí ló máa mọ̀ pé ayé ń bẹ lóòótọ́. Ṣùgbọ́n tí mo tún débẹ̀ náà, ìrẹsì tún fẹ́ mú mi kọ́ pé ah, àwọn kinní yìí, ṣé ìjẹ́ mo ní phobia, mo ní kinní láti carry ẹ̀ bọ̀. Ó ṣáà wù mí pé mo fẹ́ ṣe. Bí mo ṣe bẹ̀rẹ̀ akitiyan nìyẹn. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, lénìí àwa náà ó ti, Ọlọ́run ti tẹ̀ wá síwájú ní dáadáa nínú ẹ̀.
Ọlọ́run ṣeun. Tó túmọ̀ sí pé ẹrù àgbà ni pé kéèyàn fẹ́ ṣiṣẹ́.
Ah, ẹrù àgbà ni o, ẹrù àgbà ni, kò kí ń ṣe ẹrù ọmọdé.
Iṣẹ́ ìtúsílẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹrù àgbà gidi ni, kò kí ń ṣe ẹrù ọmọdé. Kò ń ṣe ọ̀rọ̀ orí ẹnu kọ́ pé ẹ mo kàn jí, mo kàn mú kinní kan, mo bẹ̀rẹ̀ sí ní ṣe ń Bẹ́ẹ̀ ni.
Pé má kàn ti jáwé jágbá, tí mo jáwé jogbo, tí mo gún pọ̀.
Téèyàn bá jáwé títí tí àwọn tó ní ayé, àwọn tó ní ewé, tí wọn ò bá báyàn fi àṣẹ sí, èèyàn kàn já lásán ni. Ẹni yẹn kàn já lásán ni, kò sí kíní, ó kàn já báyìí, ó kàn fi ṣeré, ó sọ lẹ́ǹtì ẹ̀ ni.
Ìyẹn nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká wo ilẹ̀ Yorùbá nídìí iṣẹ́ ìṣègùn. Ọ̀pọ̀lọpọ̀ wá ní àmọ́ ti sáré sáré, mo ti rìn rìn rìn, kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́. Kì í ṣe pé kò ṣiṣẹ́, àwọn nǹkan tó rọ̀ mọ́ pọ̀. Ìkíní, ajẹ́gùn rọ̀ mọ́.
Ajẹ́gùn?
Bẹ́ẹ̀ ni.
Èwo náà tún pè lájẹ́gùn?
Ajẹ́gùn ní nǹkan pé ẹni tó bá ní ajẹ́gùn lára pé òkè mo fẹ́ ṣiṣẹ́, téèyàn bá ní ajẹ́gùn lára, iṣẹ́ yẹn ò lè ṣiṣẹ́.
N téèyàn ó kọ́kọ́ ṣe tí yóò jẹ́ kó oògùn ṣiṣẹ́ lára.
Bẹ́ẹ̀ni, kí oògùn yẹn lè ṣiṣẹ́. Ẹni tó ṣe àjò fún yàn, ó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ gidi bóyá kó bẹ́ẹ̀ kó ṣe é ló ṣe ṣe, ṣùgbọ́n ẹni tó fẹ́ lò ṣó ní ajẹ́gùn lára? Ẹni tó fẹ́ lò ṣé kò sí ọwọ́ lára ẹ̀ nǹkan pé gbogbo ohun tó bá ti gbà báyìí o, ó máa bọ́ sí pàbó náà ni. So nǹkan tó rọ̀ mọ́ ewé àti egbò ó pọ̀, kò ń ṣe eré ọmọdé. Ẹlòmíì wà, àsìkò time factor tún wà nínú iṣẹ́ yìí. Nǹkan pé tí mo bá sáré, bóyá ọmọ 18, ẹ wo òde àsìkò yìí sìn, àìmọye call ní máa ń receive every day, kọ́ ọmọ 18 years, 17 years, kó máa ní òun fẹ́ ṣáájú owó. Ẹ jọ, kí ni ìrírí tó ní? Kí ni ìpèníjà tó ní nínú ayé tó fi ń sáré bẹ́ẹ̀?
Ọmọ 18 years.
Tó fi lóun fẹ́ ṣoògùn owó.
Ó ráwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń lo Lexus, wọ́n lo G-Wagon.
Tá bá wo àwùjọ wa, Nǹkan ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti turn upside down. Even ní ayé ìgbà yẹn, nígbà tẹ́mi gbọ́njú tí mo kéré, pé tó bá ní alágbájá wọn tẹ nídìí ni, ó máa ní particular iṣẹ́ tí àwọn ènìyàn máa ṣe. Wọ́n lè ní lágbájá ń ta táyà, wọ́n lè ní lágbájá ń ta mọ́tò.
Ó wá tẹ iṣẹ́ yẹn nídìí.
Nídìí ló ti gbé ṣe. Kódà kẹ́lómi máa ṣògùn nǹkan pé kó ṣe àjò nǹkan pé gbogbo tí mo bá dáwọ́ mi lé kó máa yọrí sí rere, which is possible. Ó wà pé gbogbo tí bá dáwọ́ mi lé o kó máa yọrí sí rere. Bẹ́ẹ̀ ṣe wà yín sìn, tí tọ́lọ́run bá lóun dé tán, kódà tó bá yẹ pé iyẹ̀pẹ̀ lásán lèèyàn mú tó tà, ayé á ní, "Ah, ṣé iyẹ̀pẹ̀ náà ló tà tó fi di báyẹn?" Níbi tí gbígbàdúrà Ọlọ́run, níbi tó rẹ̀ ọ̀fẹ́ wà. So ẹlòmíì tí time yẹn, eré tó bá yẹ kẹlòmíì lé ní 10 years to come, tó bá lé nísìn, ó máa sọ lóògùn dèké. Á sọ lóògùn dèké. Tó bá dẹ̀ lé ní ìgbà yẹn, tó bá rí ṣe, 10 years time yẹn, ó máa padà lọ jìyà yẹn. Lẹ́sìn tó yẹ kó ṣe nísìn, kó dúró, kó ṣe faradà, Kó kẹ́kọ̀ọ́, tí ò dúró, tó bá dìgbà yẹn, ẹ wo àwùjọ wa, àìmọye ọmọ tó ti ra mọ́tò rí, tí ó sì wà nídìí wọn dì sí ni
kó kẹ́kọ̀ọ́. Wọ́n kánjú.
Wọ́n kánjú ju kádàrà lọ. So àsìkò pẹ̀lú ara nǹkan tó rọ̀ mọ́ iṣẹ́ yìí.
So kì í ṣe pé wọ́n ń bí yín sínú iṣẹ́ ìṣègùn?
Rárá o, rárá, wọn ò bí mi sínú ẹ̀.
Ẹ lọ rèé kọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún wá fẹ́, ṣé babaláwo lẹ fẹ́ ni, àbá àfà tó gbóná, àbí àbó oníṣègùn?
Àfáà ni o. Àfáà ńlá, àfáà ńlá nílùú Ìlọrin.
Àfà ńlá nílùú Ìlọrin.
Bẹ́ẹ̀ni.
Ńlọkọ yín?
Bẹ́ẹ̀ ni.
Àkíkà ẹ jọ ń pé a ti ṣalábàápàdé ọkọ yín náà lórí ìkànnì wa yìí náà rè. Ṣé ń bẹ?
Bẹ́ẹ̀ ni.
Ṣé kí n bẹ?
Kó má dàbí polówó.
Ó dà, kí wàá làwọn nǹkan tẹ́ wò pé obìnrin ni yín lójúmọ́ tó mọ́ lónìí, kí làwọn nǹkan tẹ́ rò pé ẹ lè fi ṣàǹfààní fún àwọn olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV tó ń wà, pàápàá bóyá àwọn obìnrin náà?
Bẹ́ẹ̀ ni. Àwọn obìnrin ní àǹfààní tó pọ̀, bẹ́ẹ̀ sì ni nǹkan tó pọ̀ nílé àwọn obìnrin. Ìkíní, láwùjọ wa, tá a bá wò, ètò àti lọ́kọ, ó pẹ̀lú nǹkan tó ń dààmú àwọn obìnrin wa. Ẹ̀rẹ́ lòmíì, ẹ̀rọ ọmọ 40 years, even ọmọ 50 years, jù bẹ́ẹ̀ lọ wà, wọn ò lọ́kọ. Ìmí lè lówó lọ́wọ́ ara ẹ̀, kó máa wò kọ́ pé mo lówó, mo tó tán, owó kọ́ ló ń gbogbo, ṣùgbọ́n tó bá dé ẹ̀yìn ilẹ̀kùn inú ilé wọn, nǹkan tó ń pa wọ́n ké ó pọ̀. Ẹlòmíì á sáré títí ìgbà ẹlòmíì tó bá tó stage á kọ́kọ́ pé ok, ṣáà jẹ́ kí n kàn tiẹ̀ bímọ fẹ́nìkan, tí ò dẹ̀ yẹ kí ó rí bẹ́ẹ̀. Ìrìn àjò yẹn àtilẹ̀ ló ti wọ́. Gbogbo wa kọ́ ni ní ìgbà tó gbá ń bọ̀ láyé àmú nǹkan kan náà. Ẹlòmíì wà kò ní lọ́kọ, ẹlòmíì, àìmọye ọkùnrin náà kò ní níyàwó. Bẹ́ẹ̀ náà ni ara ìyà tó tún jẹ obìnrin, òun náà tún ni àìrọ́mọbí. Èyí tó ti wà nílé ọkọ tí ò rọ́mọbí ńkọ́, tó yẹ pé ó ń kúrò nídìí ibì kan bọ́ sí ibì kan, tó dẹ̀ pé nǹkan tó wà nídìí kíní, nǹkan kékeré báyìí, òun nìkan tó ń dà láàmú. Ṣùgbọ́n máa ní tẹ̀dá ò bá tí mọ̀, tí ò bá mọ̀nà, kò ní mọ̀, kò ní débi tó ń lọ. Ṣebí ibi téèyàn bá mọ̀ ló máa kọrí sí kọ́ pé mò ń lọ síbi báyìí. Ṣùgbọ́n ẹni tí ò mọ ibi tó ń lọ, á kàn máa perambulate káàkiri àdúgbò títí títí tọ́jọ́ máa fi lọ ni. So fún àwọn obìnrin tó wà, àǹfààní pọ̀ tí àwọn obìnrin tó lè jẹ.
Ìṣòro àìrọ́kọfẹ́ tẹ̀ ń sọ yìí, ṣé ìwà ni àbí kádàrá ni?
Bẹ́ẹ̀ni.
Àbí tó bá wá jẹ́ wà bó jẹ́ kádàrá, ṣé ó ṣe é yí padà ni?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Kí ni ẹ rò pé ó ń fa èyí tó pọ̀ jù? Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tí máa wá síwájú yín gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ̀yin ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Kí lè tó fa èyí tó pọ̀ jù?
Kádàrá, ìkíní, kádàrá ń fà, kádàrá ń fà dáadáa, tó yẹ pé ẹni yẹn nínú àjò ayé ẹ̀ kò fẹ́nu kọ́, kò fẹsẹ̀ kọ́, ṣùgbọ́n kádàrá ẹ̀ Tó bá yẹ pé ó yẹ kó ṣètọ́jú ara ẹ̀ ní àwọn ọ̀nà kan sí ọ̀nà kejì, kí ọ̀nà yẹn kó lè fi là, kóun náà fi rí oní tiẹ̀. Kò ṣe pé ẹnìyẹn ò dáa o, ó dáa o, the best ló ń wọ̀ o, the best woman yẹn ló ń lò, ṣùgbọ́n bí Ọlọ́run má jẹ́ kí ayé tilẹ̀kùn rẹ̀ mọ́yàn. Kò sí àwùjọ bí tó bá dé. Kódà ẹ wo example, today is Saturday, ẹ wo àwùjọ wa, wedding ṣẹlẹ̀ every weekend. Tẹ bá débẹ̀, ẹ̀rọ ọmọ tí ẹ rí obìnrin tí ò tiẹ̀ fine, tí ò wà up to standard, wọ́n marry every day. Níbi tí àwọn tó ń sọ pé àwọn big girl tó wà níbẹ̀ tí wọ́n rọ́kọ, ṣùgbọ́n kí ló fà á? Ṣùgbọ́n tó wà nídìí ẹ̀ yẹn, òun náà ni ayé fi ń ṣèyàn. Bẹ́ẹ̀ ni, ayé fi ń ṣèyàn dáadáa.
Míì lọ́wọ́ ayé nínú tí ò ní rọ́kọ fẹ́.
Bẹ́ẹ̀ ni. Ẹlòmíì Ẹlòmíì ìmíì nífi ní ayé fi ṣe ni ó wà níbi pé ní ìlara ìyá wọn lára ìyá ọmọ yẹn.
Ṣé wàá lọ́gbọ́n tẹ̀yìn oníṣègùn ìbílẹ̀ ń dá sí ni?
Ó ń lọ́gbọ́n pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ó lọ́gbọ́n
Tó bá wá jẹ́ pé ó lọ́wọ́ ayé nínú, bó lẹ́yìn ó ṣe mọ̀?
Ẹ ní kéèyàn bá kọ́ pè wá, a kọ́kọ́ ṣe àyẹ̀wò. Bí kéèyàn lóun lọ sí hospital ní ọ̀dọ̀ oníṣègùn náà, gẹ́gẹ́ bí orí fífọ́ ṣe jẹ́ sign many things ní àgọ́ ara, pé ok, nǹkan báyìí ń ṣe mí, ah, lágbájá ọmọ lágbájá, ẹ jẹ́ ká kọ́kọ́ fi orúkọ ẹ̀ ṣe àyẹ̀wò fún kí ni tó fà á. Tá bá mọ ohun tó fà á, kí ni ọ̀nà wo ni a máa gbé gbà tó bá ẹlẹ́dàá ẹ̀ mọ́.
Àwọn ìyẹ̀wò tẹ́ ń ṣe, ìlànà ìbílẹ̀ ni àbí?
Nílànà Ìsìláàmù ni àti ìlànà ìbílẹ̀.
Mùsùlùmí ni.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, ẹ wá já wòye ọ̀rọ̀. Kí làwọn ọ̀nà àbáyọ fáwọn èèyàn tó ní, fáwọn obìnrin tó láwọn ìṣòro yìí?
Ọ̀nà àbáyọ fún àwọn obìnrin tó ní ìṣòro wọ̀nyí ni kí wọ́n pè. Tó bá pè mí, ohun tó ní ká tá a bá ṣe àyẹ̀wò, ohun tó ní kálukú tó bá gbà, tó bá mú, òun la máa fi mọ.
Ọ̀nà àbáyọ oníkálukú máa ń ṣọ̀tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni, ọ̀nà àbáyọ oníkálukú ṣọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni, ọ̀nà àbáyọ oníkálukú ṣọ̀tọ̀ọ̀tọ̀. Ní ìjọ́ kan, mo ṣiṣẹ́ kan fún ẹnìkan tó jẹ́ iṣẹ́ àánú. Ó gbà á. Ìgbà tó létà, àbúrò ẹ̀ ló padà wá pè. Òun kàn gbà ń tí ó ní òun ti sáré sáré sáré, kò tiẹ̀ ṣe. Bẹ́ẹ̀ náà nígbà tí mò ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ kan náà gbà yẹn, ó ṣẹlẹ̀ tó fẹ́ gbàyàn, àbúrò ló lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n. Òun kàn dénú ilé ẹ̀gbọ́n ẹ̀, ọṣẹ tó rí, àtíkè tó rí, òun kàn bẹ̀rẹ̀ sí ní ìdàbòrà ńkọ́ pé à òun ṣáà ṣe. Ó bẹ̀rẹ̀ sí ibi tí ò tẹ̀ kọ invitation sí, ó rí pé kí náà ṣe ń bẹ̀, wọ́n náà ṣe interview fáwọn èèyàn pé wọ́n ṣẹlẹ̀. Ó dẹ̀ wọlé, ó bá ṣe kíní, ó bá pàṣán bá mu. Ìjọ tó tún ní kọ́kọ́ document wá, kódà kò mú pin dání níjọ́ náà tó fi lọ. Ó lẹ́nu yẹn, ó bá ní tó bá ti di when you are coming next week, bring your document. Níbi tó yẹ pé àwọn tó kòwé dání gan, wọ́n ń check wọn, wọn ò rí ṣe. Ẹ̀gbọ́n tó dẹ̀ ń fi owó ṣiṣẹ́ ní gbogbo ìgbà, ó wà lórí ìrìn tí ò sí ọ̀nà àbáyọ kan pé bákan méjì. Ìgbà táàbúrò wa lọ bá, tó wá ṣàlàyé fún pé nǹkan báyìí báyìí tí mo rí inú lẹ́yìn, ló bá ní àpé ibi báyìí lòun ti gbé gẹ́, ló bá pè mí. Ẹni ẹ̀gbọ́n kò kódà kò òun náà tí wọ́n ké bó ṣe ń rí tẹ́lẹ̀ bó ṣe ní ìwọ ló Nǹkan tí wọ́n máa ń wí nìyẹn, wá ní à kò ṣiṣẹ́, wọ́n gbà mí ni.
Ó tiẹ̀ ti lè mọ̀ pé wọ́n gbà ń ni.
Ṣùgbọ́n ẹlòmíì, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olólùfẹ́ wa, tẹ́ bá fẹ́ béèrè nǹkan àbí ẹ fẹ́ ṣe nǹkan tàbí kejì, ẹ má tijú, ẹ jẹ́ kí a jọ ṣe àpérò gidi. Bí example, ẹlòmíì lè pè á ní ẹ mo fẹ́ ra ọṣẹ àánú. Bí níjẹta ẹnìkan pè mí, ọkùnrin, ó lóun fẹ́ ra oògùn ìdákọ́lẹ̀ pé òun ò lè ṣe déédéé. Mo wá pè, àwa jọ ń sọ̀rọ̀. Níbi tí mo ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ni mo rí nǹkan pé kì í ṣe pé àìlèṣe oògùn àìlèṣe déédéé ló need. Even nínú ilé ẹ̀, ìyàwó nínú ilé ẹ̀, wọ́n ti kẹ̀yìn sí. Even tó bá ra oògùn Ìdákọ́lẹ̀, tí nǹkan ọmọkùnrin bá ṣiṣẹ́, ṣé obìnrin tó tẹ̀jọ sunu ilé, níbo ló ti fẹ́ test ẹ̀ o?
Ìdákọ́lẹ̀.
So many people ní ìdílé oníkálukú, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ tó ń lọ nínú ẹ̀ tí àwọn èèyàn dẹ̀ tó bá di pé ìṣòro ní bí a kì í sọ pé ní Áfíríkà tá wà yìí, àwọn èèyàn máa ń tijú àti sọ̀rọ̀. Kódà bẹ́ẹ̀ lómi bá pè, tó bá pè nǹkan pé ẹ ní kí ni wá ní ẹ ọkọ yìí la fẹ́ bá sọ̀rọ̀, máa ní nípa pé ìdákọ́lẹ̀ ń ṣe yìí, ṣé tí n bá jẹ́ nọ́ọ̀sì lọ hospital, ṣé ò ní ṣàlàyé tó ṣẹlẹ̀ ni? Kódà wàá yọ síta, màá rí nǹkan tó wà ń bẹ̀, màá rí problem tó ní. Ẹ má jẹ́ ká máa tijú, ẹ má jẹ́ ká máa fi ọwọ́ tó ń dùn wá, ẹ má jẹ́ ká máa fi sí abẹ́ aṣọ.
Ẹ sọ pé kán máa wá yọ fún yín o.
Rárá o, ẹ má wá yọ o.
Àbí máa send ẹ fọ́tò.
Wọ́n lè send ẹ fọ́tò torí àwọn míì tí ìṣòro wọn, ó máa ń warrant pé ẹ jẹ́ ká rí. Bẹ́ẹ̀ ni, ó máa ń warrant pé ẹ jẹ́ ká rí. So tá a bá rí, àmọ́ nǹkan pé òkè pẹ̀lú àwọn ìbéèrè kọ̀ọ̀kan, àmọ́ nǹkan pé òkè nǹkan báyìí ni kí a ṣe.
Pàápàá àwọn tó ní
Àìsàn àrùn ìbálòpọ̀, àwọn yẹn ò nídìí láti fi hàn wá, ṣùgbọ́n pé nípa àrùn ìbálòpọ̀, ìtọ́jú ẹ̀ wà tó máa tó pátápátá, tí ò tiẹ̀ ní ku nǹkan kan ní àgọ́ ẹni yẹn, ìtọ́jú ẹ̀ wà.
Irú àwọn àrùn ìbálòpọ̀ wo lẹ máa ń ṣètọ́jú fún?
Ẹ à ń ṣe nípa STD, sexual transmitted disease, àrùn tí èèyàn kó nípa ìbálòpọ̀ àbí ẹni tó ní olólùfẹ́ tó ju ẹyọ kan lọ, à ń ṣe ìtọ́jú ẹ̀. Kódà HIV, ìtọ́jú ẹ̀ wà tí ò tí jẹ́ pé ó ti wà ní last stage. Ìtọ́jú ẹ̀ wá pé ẹni tó tètè detect ẹ̀ gbọ́ pé okay, ah, àrùn mo ti kó àrùn Tí ò tí di AIDS.
Tí ò tí di éèdì.
Tó bá jẹ́ HIV.
Tó bá, bẹ́ẹ̀ ni.
Ẹ máa ń tọ́jú ẹ̀?
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ̀yin gangan ti tọ́jú ẹ̀ rí?
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Tara ẹni yẹn sì yá.
Ìtọ́jú ẹ̀ wà, bẹ́ẹ̀ ni.
Yóò ṣe test, yóò positive. Tẹ́ bá ti wá lo àgbo yín tán, ó lọ tún ṣe test.
Bẹ́ẹ̀ ni. Ó máa tún lọ bó bá ṣe ń lò ló máa lọ máa ṣe test wa. Ìtọ́jú ẹ̀, bẹ́ẹ̀ ni, ìtọ́jú ẹ̀ wà. Àtà ń pè ní àrùn gbajúmọ̀, ìtọ́jú ẹ̀ wà pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, tó yẹ everything dẹ̀ máa clear.
Ọ̀pọ̀lọpọ̀ gbà pé àrùn kò gbóògùn ni, pé tó bá ti dé báyìí, ó ti dénú.
Ìtọ́jú ẹ̀ wà.
Ọjọ́ kú dé.
Ìtọ́jú ẹ̀ wà, àtòun àti cancer, ìtọ́jú ẹ̀ wà. Ṣùgbọ́n cancer stage wo? Cancer of what? Ṣẹ́rẹ́wé àtegbò, Ọlọ́run kẹ́ wa púpọ̀ lọ́pọ̀lọpọ̀. Bóyá kí n sọ pé àmọ́ iye, because àwọn èèyàn wọn kì í rí lè gbàgbọ́. Ẹ wo ewé àtegbò tá à ń wò mẹ́ni, oògùn òyìnbó mi náà tá à ń lò, ṣèbí ewé àtegbò yìí náà fi ṣe. Oògùn àti oògùn òyìnbó yìí náà fi ṣe tí wọ́n, ṣùgbọ́n ó tẹ́ àwọn èèyàn wa lọ́rùn kan pé à, mo lọ sí China, mo ra oògùn wa, wọ́n ti pò sínú ke pé kínní gbà kó lọ lò. Àwọn olóòtú, ṣẹ́ mọ̀ bí táṣìírí tún wà? Ṣẹ́ mọ̀ pé àwọn èèyàn wa tó wà nílùú òyìnbó, even àwọn òyìnbó, à ń tọ́jú àwọn òyìnbó.
Ẹ̀yin fúnra yín?
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Àwọn aláwọ̀ funfun.
Bẹ́ẹ̀ ni.
Tán ní machine oríṣiríṣi ní country wọn
àìmọye ní àwọn èèyàn wa tó wà lọ, wọn á lọ bá wọn ní, ah, nǹkan tó ń ṣe ni pé àwọn ń rí àwọn èèyàn yín lórí social media, àwọn dẹ̀ nígbàgbọ́ nǹkan pé herbs, ewé àti egbò, ó ń ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀. So àwọn ní interest, àwọn náà fẹ́ lò. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, tá a dẹ̀ fi ń ránṣẹ́ sí wọn.
Ṣé wàá ń bá àwọn aláwọ̀ funfun lára mu? Àwọn èèyàn mọ̀ sára wa.
Ó ń bá wọn lára mu pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ó ń bá wọn tí èèyàn ò bá ti lo, tí èèyàn bá ti ṣe àṣìlò ògùn, torí ògùn kò ń ṣe ògùn òyìnbó nìkan ló ní ètò àti lò. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó ní bóníkálukú béèyàn ṣe máa lò pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, tí ò ní ní any repercussion kankan.
Kódà ẹ wá já wo ti ẹ fẹ́, ẹ ń sọ̀rọ̀ nípa ìṣòro táwọn obìnrin nílẹ̀ kan, ẹ wá sọ lórí ọ̀rọ̀ àìrọ́mọbí.
Bẹ́ẹ̀ ni.
Kí làwọn nǹkan tẹ fẹ́ sọ fáwọn obìnrin àtàwọn àǹfààní wo lẹ fẹ́ kí wọ́n jẹ látọ̀dọ̀ yín báyìí?
Ẹ tí àmọ̀ràn mi fún àwọn obìnrin ní kọ́ pé obìnrin tó bá mọ̀ pé òun àìrọ́mọbí òun ó ti jẹ́ nǹkan tí ó ti ń ka ọdún, ìkíní, tó bá pè á, tún máa ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn medical line o, because à á fẹ́ kọ́kọ́ mọ̀ pé ó yá, lọ ya scan, jẹ́ ká mọ̀ nǹkan tí ó wà níbẹ̀, ṣé kò sí ìṣòro kankan. Ẹlòmíì tiẹ̀ tún wà, ǹjẹ́ mọ̀ pé ẹlòmíì wà, ọkọ àtìyàwó tí wọ́n rọ́mọ bí, ọkọ ò ní problem, ìyàwó ò ní problem, ṣé mọ̀ pé gene wọn ò papọ̀? Kò sí bí wọ́n ṣe lè bára wọn ṣe tó.
Ẹ̀jẹ̀ wọn ò papọ̀.
Ẹ̀jẹ̀ wọn ò papọ̀, wọn ò jẹ́ ọmọ, àwọn ò jẹ́ ara wọn lọ, wọn ò jẹ́ra wọn lọ́mọ. Ẹlòmíì tún, àwọn míì tún wà, kádàrá tún ni. Kádàrá wọn, kò sí bọ́ ilé nífẹ̀ẹ́ ara wọn tó, wọn ò jẹ́ra wọn lọ́mọ. Àìmọye irú ẹ̀ta ti sọ̀tì nǹkan pé eléyìí ò ń sọ̀rọ̀ kìíní ò ní àpéjọ, àpè wọn papọ̀, wọn jókòó wájọ bá wọn sọ̀rọ̀. Ó yá, ẹ lọ níbi ẹ ti sáré sáré, gbogbo ohun tá a mọ̀ pé kẹ́ ṣe ní kékeré, ẹ tún lọ try ẹ, kó ní kálukú tiẹ̀ yàgò. Ọkùnrin ló kọ́ lọ àṣùṣù gẹ́gẹ́ bẹ́ẹ̀, ọkùnrin ẹ̀yin ni number one tó máa kọ́ nọ́ọ̀sẹ̀ síta. Ọkùnrin lọ lóòótọ́, ó dán wò, ah, ó mà ti rí bẹ́ẹ̀.
Ó fún yàn lóyún ta.
Obìnrin kọ́kọ́ ń dúró, ah, òun ò ṣe, òun ò ṣe pé kinní kan wíwà tó ọkọ ìwọ náà lọ, ìyẹn òun sọ̀rọ̀ pé kinní, because ọkọ gan ó ti dé stage nǹkan pé mi ò ṣe mọ́ láàrin wọn, pé mi ò ṣe mọ́, pé mi lè máa yín àgbàdo sẹ́yìn.
Kì í ṣe pé jẹ́ ni ò papọ̀.
Kò dẹ́ ṣe pé jẹ́ ni ò papọ̀. Obìnrin lọ, in the next 3 months ó lóyún láì tiẹ̀ lò nǹkan kan.
Bọ́n ṣe fẹ́ ra mọ́nà.
Bẹ́ẹ̀ni, ibi ni inú ni bí ni tún máa ń wà nípa pé ọkọ àtìyàwó, bóyá ọkọ ni, bóyá ẹni ó ti ń ẹnìkan tó ń fẹ́ tẹ́lẹ̀, máa fẹ́ mi fẹ́, tí wọ́n ti lọ ti àárín wọn páńkọ́ pé kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe sí.
Ìyẹn ti wọ spiritual.
Ìyẹn bẹ́ẹ̀ ni. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe sí, ẹ ní wọn ò ní bímọ fúnra wọn, ò jẹra wọn lọ́mọ. So irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ náà tó yẹ pé ó ti wà ní spiritual, àwọn ayé tí wọ́n ti ti àárín wọn, kò sí bó ṣe lè gbìyànjú tó, kò sí oògùn tó lè lò tó, àfi tí wọ́n bá mú ọwọ́ yẹn kúrò ńbẹ̀. Òun ló ṣe jẹ́ ńkọ́ pé àmọ́ tẹ́mi máa ń gba obìnrin, ìwọ tó bá wà nírúfẹ́ bẹ́ẹ̀, pè, tó bá pè mí, tá bá jọ sọ̀rọ̀, ohun tí a bá jọ rí lẹ́yìn àárín ẹ̀, àjọ settle ẹ̀. Nípa àìrọ́mọbí ọlọ́mọbìnrin, àwọn nǹkan tó máa ń fa, obìnrin míì wà ó ní fibroid, ẹlòmíì mọ̀, ẹlòmíì ò mọ̀, ní pé tó ẹlòmíì bóyá ibi tí àyẹ̀wò ti ń lọ pé ó yá, ẹ lọ ṣàyẹ̀wò báyìí, ó mọ̀ pé ok, òun ní fibroid. Fibroid dẹ̀rẹ̀, tó bá ilé ọmọ ló máa ń wà, níbi tó bá dẹ̀ wà dẹ̀rẹ̀, oyún ò ní ráyè láti dúró ńbẹ̀. Nípa bírú fibroid yẹn náà, à ń ṣètọ́jú ẹ̀, tọ́lọ́run gba àkóso ẹ̀. Èyí tí ò bá lè gbọ́, tí ò ṣe tọ́jú, à jẹ́ kẹ́ mọ̀ pé eléyìí ò kò ṣe tọ́jú, torí gbogbo fibroid kan ní ewé àtegbò ká ní ti tilẹ̀ ń tọ́lọ́run, kò ṣe gbogbo ẹ̀ ló ká, because èyí tó bá yẹ pé ó ti heavy, kò lè shrink, torí fibroid bó ṣe wà yẹn, ó pẹ̀lú nǹkan tó máa ń pè ní ajágùn, tó yẹ pé bẹ́ẹ̀ ni yẹn bá ṣe ń lògùn sí, òun náà ibi tó wà, ó máa máa tóbi sí, tó máa máa tóbi sí tiẹ̀, tó máa máa sanra tí ò ní lọ.
Tí ó máa sanra.
So obìnrin tó bá ní fibroid kò lè rọmọ bí àfi tó bá kọ́kọ́ tọ́jú ẹ̀. Wọ́n ìtọ́jú ẹ̀ náà dẹ̀ rèé, ó rọrùn ní ọ̀dọ̀ wa àti ó rọrùn lọ́dọ̀ Ọlọ́run àti lọ́dọ̀ wa. Obìnrin míì, àìsàn, bóyá infection ni, STI, tó bá lọ ṣe test, ẹlòmíì, àwọn míì tiẹ̀ tún wà, àwọn òun fẹ́ ṣe test, bóyá nǹkan funfun ń jáde, ẹlòmíì nǹkan funfun máa máa jáde lójú abẹ́, ẹlòmíì á máa ní pé ó ń yún òun. Tí gbogbo àwọn kíní níbi tó bá wà, ìdádúró lọ́pọ̀lọpọ̀ ó máa ń wà tí ò ń jẹ́ kóbìnrin kó tètè rí oyún ní.
Irú ti fibroid tẹ́ sọ ohun, oyún ìju.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan ní wọ́n máa ń bí.
Wọ́n máa, bẹ́ẹ̀ ni, wọ́n máa ń bí lóòótọ́. Wọ́n ń bí fibroid bí ọmọ tó yẹ pé tó bá lo gbogbo nǹkan tó ní kó lò bó ṣe yẹ kó lò, ó máa ń bí. Ṣùgbọ́n ó ní stage tó gbọ́dọ̀ wà téèyàn máa fi bí. Èèyàn ò lè ní fibroid 20 litre bucket nínú, kẹ́ expect nǹkan pé òkè tó bá ti lò, ẹsẹ̀kẹsẹ̀ ló máa bọ́ síta tó máa bì. Torí èmi ò, nǹkan tó bá possible, òun lè máa jẹ́ kí kó kéèyàn mọ̀.
Àwọn èyí tó ti tóbi tó máa ń dàbí oyún yẹn.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe ní téèyàn ó bí.
Kò ń ṣe ní téèyàn lè bí. Téèyàn bá tiẹ̀ máa bí, ètò àjò àti lọ lọ́pọ̀lọpọ̀ ìgbà lórí ẹ̀ tó máa ti wá sí size tí ó ṣe bí. Ẹ wo gẹ́gẹ́ bí ọmọ tá à ń bí náà ni, ó lójú ọmọ tí téèyàn lè sọ pé òkè ọmọ mi mo bí, èèyàn lè lọ́mọ 4.5 kg nsìn, wọ́n ń bí, ṣùgbọ́n èèyàn mélòó ló ń bí irú ẹ̀? Kò wọ́pọ̀.
Wọ́n á ṣe operation.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa gbé jáde nínú ìyá ẹ̀ ní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni fibroid náà ló ṣe rí. Ìmíì dẹ̀ wà tó yẹ pé kò nídìí láti bí ní bóyì ṣe wà, tó bá lo oògùn ní bá ṣe ní kó lò, ó máa yọ pátápátá fúnra ẹ̀, tí ó máa kéré síbẹ̀, tí ò ní ní any effect mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà tí wọ́n ń fojú wò kọ́ pé ìyàwó ló níṣòro, ìyàwó kọ́ ló níṣòro, ọkùnrin fúnra ẹ̀ òun ló níṣòro. Ọkùnrin, àìmọye ọkùnrin tó ti fa abẹ́ kọ, tó ti fẹ́ yẹ ẹsẹ̀ kọ níbi à ń gbádùn ara wa káàkiri, tẹ́ pé wọ́n ti mú àìmọye. Mo ní àwọn ẹnìkan, ìyẹn náà ní àwọn fẹ́ ra ìdákọ́lẹ̀. Mo wá bí mo ṣé mo lè béèrè béèrè lọ́wọ́ yín? Mo wá pè sórí call, mo wá ń ṣàwọn béèrè kan fún un. Àárín ẹ̀ láti wá ló wá ṣẹ̀ṣẹ̀ ń ṣàlàyé kọ́ pé òun tóun bá dé ta, ó máa ṣiṣẹ́, tóun bá wà nínú ilé, kò ní ṣiṣẹ́. Mo ní ìyẹn ò kì í yẹn òun ṣèdákọ́lẹ̀. Mo ní ìta yẹn bí ọ̀nà mélòó? Ó ní gbogbo ọ̀nà tóun bá dé níta, ó máa ṣiṣẹ́, ṣùgbọ́n tó bá jẹ́ pé pẹ̀lú ìyàwó nínú ilé níbẹ̀, níbi tí a ti jọ ń ṣe ìfọ̀rọ̀wérọ̀, òun ló ti gbé ló ti wá sọ pé òun fẹ́ ọmọbìnrin kan gbà kan, kódà ó bímọ kan fóun, tí òun bá kàn tó bá kàn call, tóun kàn rí calling ẹ̀ lásán báyìí, ara òun máa le. Ṣùgbọ́n sí ìyàwó òun, ibẹ̀ àárín ẹ̀ ní mẹ́ní mẹ́ní.
Àbí ìyàwó ẹ̀ ti sú?
Wọ́n fi ń ṣèyàn. Wọ́n ìkórìíra ni wọ́n fi sí àárín ọkọ àti ìyàwó nínú ilé, kí ọkùnrin yẹn kó jẹ́ pé àwọn obìnrin tí wọ́n bá lò, ọ̀dọ̀ títí wọn ni ọkùnrin yẹn máa darí lọ, ló máa wá. Wọn àwọn fi ń ṣe atọ́kùn ògùn pọ̀ nílẹ̀ Yorùbá. Ògùn ọlọ́mọ àyẹ̀ká yé mú wa gẹ́gẹ́ bá ṣe sọ lákọ̀ọ́kọ́, wọ́n fi ń ṣèyàn. Ọkùnrin yẹn ò ní ṣe ìyàwó tó jẹ́ ìyàwó nínú ilé ẹ̀ tó ti fi perí ẹ̀, kò nílé, tó bá rí ara ẹ̀ máa tutù ni. Kò sí bí obìnrin, bí ìyàwó nílé yẹn ṣe lè dá tó kó wà lórí ìdúró, kò ní ara ẹ̀ ò ní le. Ṣùgbọ́n ìta nìkan lára máa le sí.
Pàápàá sẹ́ni tó ṣe kinní yẹn fún un.
Bẹ́ẹ̀ ni, fẹ́ni tó ṣe fún un, bó ṣe ibẹ̀ ló yẹn, ibẹ̀ ló máa lọ. Ọkùnrin náà tún rèé táwọn wò pé kíní ọkùnrin míì náà rèé, infection pọ̀ lára ọkùnrin míì débi nǹkan pé tó even tó bá lóun bá obìnrin sùn, sperm gan ó ti wà watery.
Báwo ni ọkùnrin kò ṣe mọ̀ pé òun ti ní?
Àwọn ọkùnrin náà máa ń ní sign bí obìnrin náà ni. Ọkùnrin ìmí, ẹlòmíì tó bá fẹ́ tọ̀, á ní ìtọ̀ òun pín sí, ó dàbí iná wẹ́dà, ó pín sí mẹ́ta. Ẹlòmíì á ní tóun bá ń tọ̀, ṣe nìkan ọmọkùnrin òun máa ń gé òun jẹ. Ẹlòmíì á ló ń tà òun. Ìmíì náà dẹ̀rẹ̀ yíyún, ó máa ń yún wọn. So ẹni tó bá ti ní kọ́ pé abẹ́ o, ó ń yún ẹ, ó ń ta ẹ, àbó ń tọ̀, ìtọ̀ ẹ ń pín sọ́nà mẹ́rin, kó mọ̀ nǹkan pé àìsàn ìbálòpọ̀ ó ti wà lára wọn. Ìtọ̀ pípín sọ́nà sí ọ̀nà pé kínní, ìmíì ò tún wá ń ṣe àìsàn ìbálòpọ̀ nìkan o. Ìmíì ọkùnrin yẹn ní ìsétọ̀, bóyá ó ti ní àbí ó sì ń bọ̀, because kí enlargement tó dé, sign wẹ́rẹ́wẹ́rẹ́, kí àrùn tó dé, kó tó di púpọ̀ nínú ara èèyàn, kékeré ló ti máa kọ́kọ́ máa bẹ̀rẹ̀. Bí kọkùnrin máa tọ̀, kí tọ̀ máa fọ́nká, bí kó máa tọ̀ kójú abẹ́ máa jó. Ẹlòmíì kẹrẹ, ẹlòmíì lé lóhun lè tọ̀ ní bí ẹ̀mẹ́fà kílẹ̀ tó máa bẹ́ẹ̀ mẹ́jọ, tẹ́ pé tó bá máa débẹ̀ gan, ìtọ̀ náà kò ní jáde dáadáa. Kódà ẹlòmíì, ẹnìkan sì pè mí lánàá, tóun bá fẹ́ tọ̀, ó ní òun máa fọwọ́ tẹ nǹkan ọmọkùnrin òun kí ìtọ̀ tó lè jáde, pé ìtọ̀ yẹn ò flow. So irú àwọn yẹn, ìsétọ̀. So torí ẹ̀ ló ṣe dá kí á kọ́ lọ ṣe àyẹ̀wò, ká mọ̀ nǹkan tí ó ń ṣe wá ná nínú ẹ̀. Àbí kẹ̀tẹ́ bá pè wá, ẹ má fi ọ̀rọ̀ sí abẹ́ àwọn, ẹ ṣàlàyé bó ṣe ń ṣe mí. Èmi ò fine, ẹ kúkú lójú mi rí tábà sọ pé ó máa fa ìtìjú. Moreover dẹ̀rẹ̀ àrùn, ẹ má jẹ́ ká tijú. Téèyàn bá sọ ohun tó ń ṣe síta, ó máa lọ. Kéèyàn tú rẹ̀ la, kéèyàn àrùn onítùmí láṣìírí kí n fi ẹ́ sílẹ̀ ni òun jẹ́. So ó máa ń da kí a ṣàyẹ̀wò, ká mọ̀ nǹkan tí ó fà gangan, kí ni tó ń ṣẹlẹ̀ gangan nínú àgọ́ ara yẹn. So ẹlòmíì lè rò bóyá infection lòun ní, tó ń ṣe infection, tó yẹ pé ó ti ní ìsétọ̀. Ẹlòmíì dẹ̀ ó lè jẹ́ ìsétọ̀ lóní tó máa ní àgbo infection lòun fẹ́ rà.
So òun ló ṣe dá ká máa ṣàyẹ̀wò àti nǹkan pé n tó bá ń ṣe wá, kí á sọ nǹkan tó ń ṣe wá síta, ká lè mọ tí a máa ṣe sí.
Àwọn míì Jẹ̀díjẹ̀dí ò jẹ́ gbádùn. Ìdí ẹlòmíì sì ń yọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé gígé ni wọ́n gé báwọn òwe tó bá yọ?
Rárá o, rárá, kò sí bó ṣe lè yọ tó, oògùn ẹ̀ wà.
Tí ó wọlé padà.
Tó máa wọlé padà, tí ò tẹ̀ ní gbúrú ẹ̀ mọ́ láéláé.
Ṣé wọ́n máa fi nù ni àbí yóò máa mú?
Ó máa mú, ó tún máa fi rá níta. Bẹ́ẹ̀ ni.
Ewé àtegbò nìkan.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Ṣé
Àti àtọmọ kékeré, ìdí yíyọ ó ń ṣọmọdé, ìdí yíyọ ó ń ṣe àgbàlagbà, tó yẹ pé á tiẹ̀ yọ tẹlòmíà ní tóun bá bẹ̀rẹ̀ báyìí, òun máa rí tó máa gùn sílẹ̀. Gbogbo ẹ̀ ló nítọ́jú tí ò tún ní padà wá mọ́. Pẹ̀lú Bẹ́ẹ̀ ni.
Tí ò ní padà wá mọ́.
Jẹ̀díjẹ̀dí tó bá pọ̀ lára, orí fífọ́, ẹ mọ̀ pé bórí fífọ́ ṣe wà yìí, orí fífọ́ ọlọ́mọ àìká rẹ̀ fọ́rí, yàtọ̀ sí pé bóyá wọ́n fi ṣèyàn ẹ̀fọ́rí, ó jẹ́ sign, kò kí ń ṣàrùn. Bí jẹ̀díjẹ̀dí ṣe wà yìí, tí jẹ̀díjẹ̀dí bá pọ̀ lára, orí á fọ̀yàn débi pé wàá máa kọ́ pé àbẹ̀yí ẹnìkan tí mo bá jà lánàá, àbóhùn ló fa ẹ̀fọ́rí fún mi ni, of which jẹ̀díjẹ̀dí ni. Tí jẹ̀díjẹ̀dí bá pọ̀ lára èèyàn, ara ríro ń jẹ́ kéèyàn gbádùn. Gbogbo oríkèéríkèé ara òun ló máa dùnyàn, tó máa kànyàn lórí jẹ̀díjẹ̀dí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì àkọ́kọ́ pé èmi ò mọ tí o jẹ̀díjẹ̀dí ò lè mú mi, àbí kẹ́mi kì í jẹ ṣúgà. Dìímọ̀ ẹ̀dá láàyè tó bá ti ń lanu, tó ń jẹun lójoojúmọ́ ni kò máa expect pé kò ní jẹ̀díjẹ̀dí. Bẹ́ẹ̀ ni, ẹlòmíì jẹ̀dí yẹn ti pọ̀ lára ẹlòmíì débi pé tó bá lóun bẹ̀rẹ̀ pé kóun tóun fẹ́ yàgbẹ́ báyìí, ẹ̀jẹ̀ ló máa yà.
Kai.
Ṣùgbọ́n nípa ìtìjú tá à ń sọ yìí náà, ọ̀pọ̀lọpọ̀ kì í fẹ́ tọ́jú ara wọn, wọn kì í fẹ́ sọ ohun tó ń ṣe wọ́n. Jẹ̀díjẹ̀dí nǹkan burúkú ni tí ò dá. Ó ń ṣe ọmọ kékeré, àwọn ọmọ wa kò, ẹ má jẹ́ kó jẹ́ pé sweet nìkan la máa fowó rà fún wọn. Ẹ jẹ́ ká tọ́jú wọn, because jẹ̀díjẹ̀dí tẹ̀ ń sọ yìí, ọlọ́mọbìnrin èmi tó bá dí àsìkò pé ó fẹ́ ṣe nǹkan oṣù, á máa yílẹ̀. Ẹlòmíì wọn á ní wọ́n admit ẹ̀, wọ́n á ní ẹ lórí jẹ̀díjẹ̀dí, jẹ̀díjẹ̀dí tí ó tó nǹkan, kò dẹ̀ tó nǹkan.
Jẹ̀díjẹ̀dí máa ń jẹ́ kí nǹkan oṣù òdòdó kó nira.
Bẹ́ẹ̀ ni, ó máa kódà ẹni tó bá lóyún, tó bá ní jẹ̀díjẹ̀dí lára, ó máa nira tó bá fẹ́ bímọ, torí bí labour pain ṣe le tó, tí ó bá di àsìkò pé labour pain bẹ̀rẹ̀, tí pile, because ẹ mọ̀ pé ẹ̀yìn yìí náà ni gbogbo ẹ̀ tí wọ́n bá ṣiṣẹ́.
Ọ̀pá ẹ̀yìn ni.
Bẹ́ẹ̀ ni, ọ̀pá ẹ̀yìn ni. Tí jẹ̀díjẹ̀dí bá pọ̀ lára ara aláboyún, tó bá fẹ́ bímọ, labour pain yẹn times two ni. Times two gidi òun ni labour pain tó máa ní. So nípa ìdílé, jẹ̀díjẹ̀dí nǹkan tó burú lọ́pọ̀lọpọ̀. Ẹlòmíì, ọmọ ẹ̀yìn yàgbẹ́, á ní ọmọ kékeré ni, tó bá dàgbà á stop. Tẹ bá ṣe fi sílẹ̀ sí ní tó ṣe ń pọ̀ sí ló máa fa ìnilára fún ọmọ yẹn. Bẹ́ẹ̀ náà ni àgbàlagbà náà. Àgbàlagbà náà ní láti tọ́jú ara ẹ̀ nípa jẹ̀díjẹ̀dí tá à ń wí, torí nǹkan burúkú ni. Tí jẹ̀díjẹ̀dí bá pọ̀ lára ọlọ́mọkùnrin, kò ní lè ṣe tó bá dọ́dọ̀ ìyàwó ẹ̀. Kódà obìnrin kò ní lè ṣe. Tọkọ bá léyà ní gbogbo ara ló ń dùn òun, gbogbo ẹ̀yìn ló ń dùn òun. Ó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa ń fa excuse nínú ilé oníkálukú tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Jẹ̀díjẹ̀dí nǹkan burúkú tí ò dáa ni. Anybody tó bá ní ara, kódà téèyàn bá kàn fẹ́ gbé nǹkan gan lásán, gbogbo ara máa máa ròyàn because too much of sugar òun ló ń fà á.
Àbí kẹ́yìn ò mọ́ tiẹ̀ jẹ́ ó lè gbé.
Àbí kẹ́yìn má lè, bẹ́ẹ̀ ni, àbí kẹ́yìn má lè gbé. Ẹ̀ẹ́dẹ̀ wo iṣẹ́ ọkùnrin tá à ń wí, ẹ mọ̀ pé iṣẹ́ ẹ̀yìn ni.
Iṣẹ́ ọ̀pá ẹ̀yìn ni.
Kò sí ọgbọ́n tó fẹ́ dá sí láyé, iṣẹ́ ẹ̀yìn ni. So ara pípé òun ló lè dúró téèyàn lè fi ṣe.
Ẹ ṣé gan ni, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ǹjẹ́ lẹ ní remedy kan tàbí nǹkan kan tẹ́ fún àwọn èèyàn mọ̀ràn pé kán máa jẹ tàbí kán máa mu tàbí kán máa lò lára ewé àtegbò, pàápàá fún àwọn ọlọ́mọkùnrin?
Ọlọ́mọkùnrin àbí ọlọ́mọbìnrin, kódà ẹ lè fọmọ kékeré àtàgbàlagbà náà, efinrin àti ewúro. Kí wọ́n gbé efinrin àti ewúro.
Ìyẹn popular. Ìyẹn popular.
Ọ̀pọ̀lọpọ̀ challenge tá a máa ní nídìí jẹ̀díjẹ̀dí, wọn á ní ẹ ó korò, àwọn ò lè lò ó korò. Nǹkan ò ṣí ẹ ló ní kinní kan korò, o ò níṣòro ló ń sọ pé ẹ kinní kan rùn, o ò lè jẹ. Kódà tó tí ọlọ́mọ àyẹ̀ká rí ní tó máa ju ẹ̀mí wa lọ, fúnra ẹ ló máa béèrè nǹkan pé ẹ fún mi. Nípa tìyẹn, efinrin àti ewúro, kí wọ́n fi yọ̀ díẹ̀ sí, kí wọ́n máa mú. Tán bá ṣe mú, wọ́n á máa ya jẹ̀díjẹ̀dí yẹn díẹ̀díẹ̀.
Ẹ ṣeun. Ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, kẹ́ ẹ pé nọ́mbà yín àti ẹ lè júwe ọ́fíìsì yín náà.
Orúkọ tèmi ni Àríkẹ́ Adéwùnmí Àríkẹ́, tí mo jẹ́ aláṣẹ àti olùdarí Àríkẹ́ Herbs and Spiritual Store. Nọ́mbà mi tẹ́ bá fẹ́ pè mí.
Nílùú Ìlọrin.
Nílùú Ìlọrin. Nọ́mbà mi tẹ́ bá fẹ́ pè mí, 09162700266, 09162700266.
Aláǹfààní àti bá wọn pàdé lónìí, lágbára lọ́wọ́ Ọlọ́run, mo pé ìjọ́ kan ajọ́ kan tá a wà tún ṣàbẹ̀wò sí ọ́fíìsì yín nílùú Ìlọrin.
Kò sí problem. Kò sí problem.
Ọ̀dà. Tó, ẹ ṣeun o, àdúgbò pọ̀ lọ́wọ́ yín, ìyàwó Àríkẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́.
Mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ́tún, ìwọ lósì, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún, gbé ọlọ́sì, ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ fúru ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ